Still on justice for Mohbad, no justice, no peace. My people, I say ever since this interview and ever since the press release, the police report say they don release the Naira Marley, Sam Larry, Prime Boy and others, they don exonerate them. Omo, na different different updates na we dey come out come hear o. Make una come hear another one. Hey, inside this Mohbad justice. Mohbad indeed is a light and can never be overpowered by darkness. My people, make we gather, make we watch this one together. But before then, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
You are making it on your kids because you are not being careful.
MFM.
O ti ń wọnú ayé lọ, o ti wọnú orí burúkú lọ, o ti wọnú òṣì lọ, o wọnú ẹ̀sìn lọ, o wọnú àdánù lọ. Olùlòṣì òbòjápọ̀ mọ́ fúru. Wá take care of yourself, kó yẹ ṣe rádaràda mọ́. Yẹ ṣe rádaràda mọ́. Bó tó mọ̀ ti jà, bó tó mọ̀ ti jà. Ask yourself, how many times do I want to fight people in a week? You no longer making sense. Ẹ̀mí lọ ni mo fẹ́ bá àwọn èèyàn jà. Tí ẹ̀ dúró jọkàn béèrè lọ́wọ́ ara ẹ pé ṣé mo lè ṣe láì má jà fọ́sẹ̀ kan? Kẹ́kọ̀ọ́ wá kẹ́ wo show, kẹ́ má jà. That is when you will know that ṣé ordinary ni ordinary lélẹ̀ àbí wọ́n ti fi kan kàn mí lára pé bó ṣe máa máa ṣe lọ lélẹ̀. Ọ̀sẹ̀ kan tó bá ṣe ọ̀sẹ̀ kan tó bá jà, jẹ́ kí n mọ̀. Ìgbà táwọn àá fún ẹ ní 1 million, kó lọ fi tọ́jú ara ẹ̀, kó fi tún rẹ̀ ṣe. Oníranù, ó ń tapọ̀ mọ́, ó ń ṣe kinní tí ló ráyè. For good one week you be doing rádaràda. Wọ́n máa ṣòṣì, wọ́n á gbé ẹ wá sókè pé wá sọ̀rọ̀, jẹ́ ká gbọ́. A sì máa máa wẹ̀ bí ọ̀rọ̀ sì wà lẹ́nu, bí ó sì kù díẹ̀ lára ẹ̀, bí ó sì kù díẹ̀ ká sì wò ó ní hùwà gidi. Like, they cannot be cursing me from the comment section. In your comment section, a ní láti wọ́n tún máa ń ti comment section fún ẹ. Ṣé wèrè ni ẹ ni? Kúkú jẹ́ ká mọ̀ pé wèrè ni ẹ kí gbogbo á yàgò fún ẹ. A máa mú ti comment section fún ẹ, a máa máa tì fún ẹ. Wọ́n ń bú mi o, wọ́n ń bú mi o. Ṣé so omi pé o ò lè ní sùúrù? Ó sì tó sí platform ẹ̀gàn wọ́n ń bu débi ìwọ guest tó kọ̀ wá tó o mọ̀ pé o ti block àwọn èèyàn every now and then, o ti ṣépè fún wọn, máa fẹ́ bú ẹ. Ó dá àti wá òkè Karimo gbójú kúrò ń bẹ̀. Focus. Irọ́ mi ní focus. Are you saying tó bá dé advice? Irọ́, ẹ má bá mi sọ, mi ní gbọ́. Ẹ má bá mi sọ, mi ní gbọ́. Ọkọ ẹ kú sùúrù o, torí aláwòkú títí ẹ̀ yìí tún kọjá rádaràda. Tó ṣe bá ṣe ń bọ̀ láti ibi iṣẹ́ báyìí, o ò ní ráyè tọ́jú ara ẹ̀, wàá máa jẹun mọ̀mọ̀mọ̀. Tó bá ti fẹ́ jẹun ti kámẹ́rà, ẹni ò kí ń da bí ṣe máa ń ṣe pàṣàpàṣà, àti pé kò dẹ̀ tún mute, ó yé ṣe rádaràda mọ́. Gbogbo ilé wà níta káwọn ọmọ ẹ máa máa wò. Kò sọ̀rọ̀ ẹ̀ di wèrè. Wùnmí gan tọ́kọ ẹ̀ kú gan kò di wèrè sí ìgboro. Ìyá Mohbad gan, àárí píṣọ̀ wèrè wọn gbé jáde. Bàbá Mohbad gan, àárí píṣọ̀ wèrè wọn gbé. Ó ṣe wá jẹ́ ẹ̀gbọ́n ìyàwó tọ́kọ ẹ̀ kú la wá rí
Ẹ bá wa tap, ẹ jọ̀ọ́, ẹ bá wa tap, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa tap, ẹ jọ̀ọ́, kẹ́dẹ̀ share.
Wọn máa tí kọ fún Wùnmí pátápátá, wọn sọ pé àṣànà àṣànà àdètí mọ̀ nǹkan tó ṣe sọ bẹ́ẹ̀. Wèrè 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 òde náà máa fi sábẹ́ orin ibi tó bá kọ̀ tiẹ̀ sí ojú òde tiẹ̀ bí ẹ burú. O tún wá sọ̀rọ̀ ẹ di, o tún wá sọ̀rọ̀ ẹ di ẹlẹ́sìn mẹ́ta múrí kan. O ti di rádaràda, o ti di òṣì. Gbogbo sẹ́ni tó ń drag mọ́tò, èmi tí mò ń dẹ lóhùn gan, wọ́n sì máa sọ fún mi pé kí ló dé tí mo ṣe ń dẹ lóhùn, because as a matter of fact, nobody should be taking you serious. O ti ya wèrè, a dẹ̀ lè fi àdúrà rẹ̀ lọ́wọ́. Kò sí èyí tá a máa fi ràn lọ torí èmi gan tí gbàdúrà fún ara mi tán. Àwọn ẹbí ẹni kọ́ lọ mú ẹ so wọ́n kọ́ lọ kọ ẹ kú. Why are you in this? Why are you in this? Wọ́n fẹ́ gbowó ní, wọ́n fẹ́ gbowó ní. Ẹ tó bá fẹ́ gbowó, kí ló kún ẹ tó ní kí wọ́n máa gbà? Kí ló kún ẹ? Kí ló dé tó ṣe gbé sórí àbíamọ tòótọ́? Do you know what is àbíamọ tòótọ́? O ò bá mi àmọ tòótọ́ ńlé, àwọn ìyá ẹ̀ ò bá àbíamọ ńlé, ìwọ náà ò bá ńlé, àwọn ọmọ Ọlọ́run jẹ́ kán.
Wọ́n wà ń bẹ̀. Wọ́n wà ń bẹ̀, wọ́n rí. Support official platform. Support Break the Silence Foundation. Ẹ wọ́n rí.
Ó ga, onílé ló ga.
Dáradára yìí ti pọ̀ jù.
Ní ah, wàhálà yín pọ̀. Ẹ láìkì
My paycheck, my paycheck, we are not seeing the paycheck on your body. Ṣé o ò ní làákàyè pé tíyàn bá gba paycheck, ó máa lọ cash ẹ̀ ni? Ṣé o kì í cash ẹ̀? Ṣé o kó pépà jọ ni? Take care of yourself. Don't be naughty, don't be stupid. April ni mo fún ìyá ẹ̀dá. Tí ìyá wà kan wá ṣe fún ẹ, wá sì kan mọ̀
Nínú tó lọ bá tó ní
Bẹ́ẹ̀ pé ẹ máa rí èèyàn tó máa mú èèyàn.
tó tẹ̀ wá ní Àti ní boyfriend gan, ó ti nira ní ìsìnkú obìnrin.
Happy six human being ẹ̀ máa sọ
Tó tọ́ ni.
Ẹ bá wa mute lọ́dọ̀ yín, ẹ jọ̀ọ́, à ń play nǹkan lọ́wọ́.
Síta ìyàwó wèrè tán lọ fẹ́ lọ́nà máa kí wọ́n ṣe ẹsẹ̀ gbé nítorí àtẹnu àtẹjẹ tẹ́ ẹ lọ mú ìyàwó wèrè ń lọ jẹ́jẹ́jẹ́jẹ́, ẹ lọ fẹ́ fọ́mọ yín. Ẹ̀yin ìyá òṣì, ẹ̀yin ìyá jára bùkà, ọmọ yín dàgbà tó yẹn, yín lẹ lọ ń fẹ́ ìyàwó fún ẹ. Jẹ́ kí ìyàwó yín lọ fojú sílẹ̀ kó lọ mú ọmọ fúnra rẹ̀. Ẹ lọ mú wèrè wálé fún yẹ. Èrè iṣẹ́ ọwọ́ yín lẹ̀ ń jẹ. Ẹ ti mú wèrè kó wá fi ọmọ yín, ẹ̀yin náà ẹ máa gbádùn wèrè dọjọ́ alẹ́ yín. Ọmọ yín dàgbà tó yẹn, yín lẹ sọ pé kó wá, ẹ̀yin lẹ lọ mú wèrè wá fún. Èmi ò gbọ́rù tàn yẹn rí nínú modern life yìí kí wọn máa fẹ́yàwó fún ọmọ rádaràda. Ẹ̀yin ìgbà tẹ́ bá ti gbé ẹyẹ sáyà yẹn lẹ máa ń ṣòṣì. Ẹ̀yin àti Kàrímọ́ ti dáwọ́ papọ̀, ẹ ti káwọ́ lọ́mọ yẹn lórí. Ọlọ́run ló máa fìyà jẹ yín. Bọ̀bọ́ kan dàgbà tó yẹn lọ mọ́bìnrin wá fún ẹ, máa gbádùn wèrè yìí pẹ́pẹ́pẹ́pẹ́. Wọ́n máa blog ìyá aláya yín dànù. Ẹ̀yin lẹ mú wèrè wá fí ọmọ yín, ẹ máa gbádùn wèrè, ẹ máa kó wèrè jẹ, wèrè máa wọ̀ yín láṣọ, ẹjọ́ máa ya wèrè. Torí mi ìmọ̀ bí kọ́mọkùnrin dàgbà tó yẹn láì ṣe dọ̀dọ̀ yọ̀, ẹ̀yin lọ mú ìyàwó, ẹ pàdé ìyàwó lọ́jà, ọmọ òṣì tẹ pàdé lọ́jà, ẹ lọ mú fọ́kọ ọmọ yín. Ẹ wá ní ẹ má gbádùn wèrè, wọ́n máa blog aláya yín pa, wọ́n máa blog yín, ẹ máa fẹ́ kú. Ẹ jọ gbádùn wèrè yìí dalẹ̀.
JK, ṣó wà bẹ́ẹ̀? Ṣó wàá mẹ́? Ọlọ́run sórí gẹ́ẹ̀ MFM yìí, ó gbá lórí ẹ̀ gan. Ẹ gbọ́, ṣẹ́ gbọ́ abẹ́ gbọ́, ṣẹ́ ń gbọ́ sálẹ̀?
À ń gbọ́ sá o, very well.
Ẹ wò, tí ẹlòmíì ò bá drag Kàrímọ́ mọ́ èyí tí MFM ṣe fún láàárọ̀ yìí, wàhálà ó ti tó bàrà láti ó bójú ẹ̀jẹ̀, ó tẹ ojú ẹ̀ mẹ́rẹ̀ láàárọ̀ yìí.
Wàhálà
Láyọ̀ mẹ́ta ní MFM gbà lórí ọ̀rọ̀ Kàrímọ́ láàárọ̀ yìí.
Ṣé MFM ṣé MFM lélẹ̀ ni àbí Tèmi?
Ẹ nà MFM ni.
MFM ní láàárọ̀ yìí ló ṣẹlẹ̀. Láyọ̀ mẹ́ta ló gbà lórí ọ̀rọ̀ yìí láàárọ̀ yìí. Wọ́n bà tiẹ̀ jẹ́ gan láàárọ̀ yìí o.
Mo wà ń bẹ̀.
Tó bá yá, wèrè ló sì máa pa ọmọ yín, torí orí yín burú dànù dànù. Ẹ jẹ́ kọ́mọkùnrin yín lọ mú ìyàwó ẹ̀. Ní ìmọ̀ kan tẹ́ ẹ rí bí ẹ ti rí owó kan tó náwó, ẹ ti wò pé ọmọ abroad lélẹ̀ ká kúlù fún yín bẹ́ẹ̀ ṣe fẹ́ wèrè fọmọ yín.
Wọ́n fẹ́ wèrè.
Ẹ ìyá Kẹ́mi ló wá so wá papọ̀. Olòṣì tí wọ́n bá rọ́kọ gidi kan fẹ́ ni wọ́n á máa wá so yín papọ̀. O ò nífẹ̀ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé o ò nífẹ̀ẹ́ nígbà tó o ti lélẹ̀ torí pé o ti ń ṣorí burúkú, òbò dapọ̀ mọ́ fùrọ̀? Ìyá ọkọ ẹ ló kọ̀ dẹ̀dẹ̀. Báwo ni ìfẹ́ náà ṣe gbóná? Ìyá ọkọ ẹ ló kọ̀ dẹ̀dẹ̀ ló nígbà àwọn ẹlẹ́yẹ méjì, ẹlẹ́yẹ pàdé ẹlẹ́yẹ nínú ọjà.
Àwọn ẹlẹ́yẹ méjì.
Ìwà ni ẹ má jèrè iṣẹ́ ọwọ́ yín lẹ̀ ń jèrè yín. Wọ́n fẹ́ blog ìyá aláya yín pa. Ẹ ti káwọ́ lọ́mọ lọ́mọ lórí. Ọmọ yín dàgbà tó yẹ mú wèrè wálé wá fẹ́ fún. Ẹ̀yin ò ní làákàyè. Mistake ta ní bàgbà gbọ́dọ̀ pé ẹ ní làákàyè, ẹ gbàdúrà, ẹ wo kẹ tó mú wèrè wá fẹ́ ọmọ yín. Kí lẹ rí kátẹ́rì àwọ̀? Kí lẹ rí lára ọmọ òṣì yẹn tẹ́ fi rò bí ó dì sáwọ ọmọ yín? Àbáláwò kù lọmọ yín náà ni. Kí lẹ rí tẹ́ fi fẹ́ra wọn fúnra wọn? Ẹ ṣàfẹ́ kó lọ lu òyìnbó lọ́rùn àtàlàáfíà, òkèlè gbígbẹ pẹ̀lú àlàáfíà. Òkèlè tọmọ yín jẹ nínú ilé Kàrímọ́ kò sálàáfíà ń bẹ o. Bí ẹ̀dẹ̀ ní plan láti pa láti gba ogún ni. Èyí nìyẹn, Ọlọ́run nìyẹn. Mi kúkú ní kẹ́ má pa torí ó ń yọ ìjọba lẹ́nu, ó ń yọ wá lẹ́nu. Nígbà tí ìyàwó mi kọ̀ tí ò wá bí gbé sí, ẹ bá máa pa kẹpa, kò sí kan tó kàn mí.
Torí Kàrímọ́ yọ̀jọba lẹ́nu.
There must be reason.
Tade Monaco in the Mohbad.
Tẹ́ ẹ ṣègbéyàwó.
Ta ló pa Mohbad? Mohbad. Ta ló pa Mohbad? Ta Mohbad? Ohun mi kí mẹ́ni tó pa Mohbad. Ta ló pa Mohbad? Ohun mi kí mẹ́ni tó pa Mohbad. Ohun mi, ohun mi, ohun mi o. Badman, why tẹ́ pa Mohbad o?
Ẹni yìí ló kọ ta ló pa Mohbad o.
We got to know. We want to know. Go and follow Tade Monaco.
Túndé, báwo
Stream Imole by Tade Monaco. Justice for Mohbad.
Túndé ṣòwà ṣòwà pa Túndé Monaco.
Òkèlè gbígbẹ pẹ̀lú àlàáfíà. Òkèlè tọmọ yín jẹ nínú ilé kàwé àlàáfíà bẹ́ẹ̀ o.
Okay, you can talk. But let me put it.
Wọn ò gbọ́ yín sà, wọ́n mute, wọ́n mute, wọn ò gbọ́ yín.
Ó ń yọ ìjọba lẹ́nu, ó ń yọ wá lẹ́nu. Nígbà tí ìyàwó mi kọ́ tí wàá bí gbé sí.
We hear you now.
Pápá kò sí kan tó kàn mí ká yọ̀ǹda. Torí bẹ́ẹ̀ mọ̀.
Is there a question?
Tẹ́ fi wo wèrè títí títí tí tẹ́ ẹ ṣègbéyàwó fún wèrè.
Oh yeah. Hold it.
All right. Hello. Oh yeah, I'm fine. Oh, we are fine. We are doing good. Olórí ẹbí Mr. Lati. Ẹ kú iṣẹ́.
Ẹ báwo ni ṣó wà? Ẹ kúṣẹ́.
Mo wà ó, mo wà ó, mo wà ó.
Kúṣẹ́, kudos to you guys.
Active, active, active.
A1.
Active.
Ṣé wà?
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun. We are representing you feel full time.
No problem, no problem. Thank you very much. Thank you.
Yeah. Ẹni káwọn èèyàn yín follow wa o, ẹ jọ̀ọ́.
Ẹ follow Tunde Monaco.
Thank you very much.
Ẹ follow Tunde Monaco.
Let me.
So that àwọn èèyàn á lè follow yín.
I dey with your representative.
Ẹ fi page yín ṣe live.
No one knows tomorrow. Chilling with Ade Monaco. Justice for Mohbad.
Ẹ fi page yín, ẹ fi TikTok yín ṣe live video so that a máa lè follow yín.
Àwa ní CP office right now. Yes, all right. I need to get to 1,000 followers before I can do live. So I need like 40 more followers.
Ah.
I need like 40 more followers right now.
Oh.
Ẹ ṣé o, ẹ ṣé o, thank you.
Good afternoon.
Àti gbé sí kẹgbẹ́ ni ẹ síbì kan bíbá ẹ̀ kọ́ máa follow ẹ̀ so that a lè pé 1,000.
Boss, well done.
Ok, Uncle Túndé, bóyá kẹ́ join live video olórí ẹbí ń bíbà yìí ká máa follow yín.
Ó ló máa jọ no. Mo fẹ́ gbé hàn. Yomi tí ń bá a ṣe.
Ẹ bóyá kí n bọ́lẹ̀ ńgbà yẹn.
Ẹ jẹ́ wọ́n ní pé kí
Ṣé kí n bọ́lẹ̀ tí ò bá sáàyè?
join the live
Okay, let me join.
It's not Olórí ẹbí join him.
Mọ́mí Akínsànyà.
Ẹ káàsán sá, olórí ẹbí, ẹ kú iṣẹ́ náà, Ọlọ́run á pín wa lérè sà.
Àwọn ni.
Ah, èmi ni ọ̀gá mi, èmi ni yẹ́sọ̀ bọ́sọ̀.
Ẹ̀gbọ́n ẹ̀ olórí ẹbí, ṣebí MFM yẹn Wùmí ló máa ń support náà.
Kò support Wunmi, kò dẹ̀ ó dẹ̀ ń support Wunmi. So mi ó wà ní tra no mo FM Mercy Foundry ó mọ MFM ni.
Wọ́n support Wùmí tẹ́lẹ̀, ìgbà tí Wùmí block ẹ̀ ni ò support ẹ̀ mọ́.
And Zainab ṣẹ́rí MFM, ibi tí ìjì bá ti darí ẹ̀ sí báyìí ló máa ń ṣiṣẹ́ sí. So ó máa ń give everybody wòtòwòtò tó bá ṣe wù ú, tó ti yé yín. Ah, ìgbà kan tó bá gbé Kàrímọ́ sókè, kò ń gbà káwọn èèyàn drag Kàrímọ́. Wọ́n máa bẹ àwọn èèyàn, wọ́n máa bá àwọn èèyàn jà fún Kàrímọ́ pé no, ẹ má drag ẹ̀. Òun ló tún máa sọ nǹkan tí Kàrímọ́ máa sọ fún un, ṣé understand? Ó dàbí pé ìgbà tó ti wá rí pé ọmọ eléyìí, ó ní pé tó bá ní pé wọ́n fẹ́ ṣe DNA, ìwọ yìí ló máa bọ́ta pé kàn ṣe DNA. Tó bá tún ti wá ń gbégbèsè lórí ẹ̀, ìwọ náà ló tún máa bọ́ta pé Wùnmí máa sá lọ o. Tó máa ní pé ìyá Mohbad, ìwọ yìí ló máa bọ́ta pé kàn ṣe báyìí. Tó bá tún ti di pọ́n ti gbégbèsè, wàá tún ní ìyá Mohbad má dúró o. Ibo ló dúró sí? Ah, ó fún jẹ láàárọ̀ yìí. Ọlọ́nà máa kọ́ wọ̀nyẹn kó pokùnso last last.
Ṣé olórí ẹbí ti gbọ́ pé wọ́n ní Àdúrà fẹ́ travel out? Ọ̀dọ̀ àwọn tẹ́mì mo já síbẹ̀ lọ́sàn-án yìí, téèyàn kan tó ń clear rẹ̀ pé òun kọ́ lòun sọ fún Ògúnfe White pé kó jẹ́ kádùúrà máa sá lọ, wípé ó wá béèrè owó lọ́wọ́ òun pé Àdúrà nídìí security àti kí náà ń pè lọ́ọ̀yà and security, pé ó fẹ́ sọ̀rọ̀, wípé wọ́n á sọ pé tó bá fẹ́ sọ̀rọ̀ kò sọ̀rọ̀, pé owó tó fẹ́ fi gba ọlọ́pàá fún Àdúrà, wípé ọlọ́pàá yẹn náà ló máa padà mú páàsì Àdúrà lẹ̀, pé tọ́yìn tó fẹ́ fi ṣe ìyẹn, tó fẹ́ gba lọ́ọ̀yà àti security fún Àdúrà, pé wọn ò ṣe jẹ́ kó travel out, pé kí ló tàn ṣe káwọn dá owó kádùúrà fi travel out. Wípé ó wá sọ pé òkè kò sí wàhálà, òun máa ṣe live video, wípé ó wá padà lọ ṣe live video, ó lọ ń tọrọ owó lórí TikTok.
Pé òun wá sọ pé why tán ń ṣe irú nǹkan báyẹn, pé ó sọ pé Kàrímọ́ ló fóun ní go ahead kóun lọ béèrè owó lọ́wọ́ public. Ọ̀rọ̀ wo làdúrà fẹ́ tó fẹ́ gbàdúrà travel?
Kó wọn kó àdúrà ti padà sí school ni. Mo rò pé wọ́n ló ti padà sí school ni.
Bó orí burúkú èwo, ẹ jẹ́ wọ́n mọ gbé yín gombo. Gbogbo ẹ̀ náà tó lọ́dọ̀ tèmi.
King White sọ láàárọ̀ yìí nìyẹn.
Àdúrà gan ò travel.
Nǹkan tí King White sọ ni ó ní àdúrà ti padà sí school. Ipò àdúrà ò ní case, pé Dàmọ́lá àti àwọn ọlọ́pàá ò ní wọ́n ní ló ní case.
King White ẹ̀ wọ́n sì ń wá owó tó ń dá owó pé kán fi gba lọ́ọ̀yà fàdúrà. Ó dà pọ́rọ̀ yẹn náà ni wọ́n ní Kàrímọ́ sọ wípé kádúrà máa sá lọ, pé irọ́ ni King White ń pa, wípé ọ̀ràn pé kó wá gba owó fàdúrà. Ṣe understand? Ṣòtì ìgbà tí ìyá Mohbad gan jáde lánàá lórí live chat ti King White, wọ́n wá ń bèrè lọ́wọ́ ìyá Mohbad pé ṣé ẹ support ẹ̀ kárùn àdúrà lọ́wọ́ kinní kan. Ìyá Mohbad ní à òun ò fẹ́ dragging o, ìtàn dragging òun ní kinní kan ó ti tó o. But MFM, Òòṣà àti Abẹ́fẹ́ àti King White tó bá lè ṣe fóun lápò ara wọn kinní kan páwọn ṣàfẹ́ gba lọ́ọ̀yà fàdúrà. Àdúrà wo ló ń travel? Wọ́n ń fi yẹn parọ́ ní jàre.
Ní fídíò kan tí wọ́n ti
Kì í ṣe. Ló ṣe fún lánàá yẹn, ó ló parọ́ mọ́ òun lọ́tọ̀ ní nǹkan tóun sọ tí King White lọ sọ. Ó ní òun sọ fún King White wípé ó nítorí wọ́n ti sọ níbí bíi wọ́n ti sọ ní platform bọ̀dá láti pé tí àdúrà bá ready àti sọ̀rọ̀, wọ́n ní wọ́n máa gbé àdúrà travel, pé wọ́n sọ níbi pé òun ṣe ìrántí pé tàdúrà bá ready àti sọ̀rọ̀, pé wọ́n máa gbé àdúrà travel. Ó lóun wá mú àdíyà yẹn wá mú ní gbogbo screen record ẹ̀. Ó lóun wá mú àdíyà yẹn wá wípé King White, ó ní King White ló pè òun láàárọ̀ tó sọ fún òun wípé àdúrà fẹ́ sọ̀rọ̀, pé but tàdúrà bá máa sọ̀rọ̀, àdúrà nídìí lọ́ọ̀yà. Ó lóun wá sọ fún King White pé kí ni àdúrà fẹ́ sọ tí ò lè lọ, tó àdúrà bá tiẹ̀ máa sọ̀rọ̀, kókó kó jẹ́ káwọn gbé àdúrà travel out. So tàdúrà bá ti wá débi tó ń lọ, ìgbà yẹn làdúrà máa tó wá sọ̀rọ̀, wípé kó má lọ sí public lọ gba owó. Ó ní ẹ pé àwọn èèyàn ń make owó lórí justice of Mohbad. Mr. Yomi ń cash out, ó ń cash out, tàbí àná ṣe ń sọ, ó ń cash lórí justice of Mohbad.
Pé wọ́n ń dáwó pé ṣèbọ̀ dáwó fún bàbá Mohbad.
Out, ó ń cash out.
Lágbájá ẹ̀hẹ̀n pé lágbájá ń cash out lórí ẹ̀, tẹ̀mọ̀dún ń cash out lórí ẹ̀, pé àwọn náà fẹ́ cash out, pé kó jẹ́ káwọn lọ ní. Ó ní kan tó ń sọ fún, ó ní àwọn tẹ, ó gbé kinní ẹ̀ gan síta, ó gbé gbogbo chat náà méjèèjì yọ sọ lánàá yóò gbé síta. Ó nígbà yẹn ni King White wá lọ parọ́ mọ́ òun, King White wá lọ sọ nǹkan mi. Ó ní òun ò sọ pé kàdúrà má sọ̀rọ̀, pé bọ̀ tàdúrà bá fẹ́ sọ̀rọ̀, kó jẹ́ kàdúrà kúrò ní Nàìjíríà, pé kó jẹ́ kó kúrò ní Nàìjíríà kó tó sọ̀rọ̀, pé kó má gbà lọ́yà, pé kí wọ́n fẹ́ gba lọ́ọ̀yà fún. Kì í ṣèpè díẹ̀ ló gbé King White ṣẹ́ lánàá, àwọn èpè ńláńláńlá òun ló gbéṣẹ́, ló parọ́ mọ́ òun, ó ló ń parọ́ mọ́ òun. Ó ní gbogbo owó tán bá gbà lórí àdúrà òun, tó bá yọ ₦5 èpè mo gbogbo screen record ẹ̀ wà lọ́wọ́ mi.
Ẹ Kàrímọ́.
Kàrímọ́.
Omíyalé.
Kàrímọ́, Kàrímọ́, Kàrímọ́. Ó ní King White parọ́ mọ́ òun pé
Ṣé òun àti King White ti dàrú báyìí seriously o?
Ẹ Kàrímọ́, Kàrímọ́ wọn ti King White. So Kàrímọ́ ń gbé King White ṣépè lálẹ́ àná, ó ló parọ́ mọ́ òun pé òun sọ wípé kàdúrà sá lọ. Ó lóun ò sọ pé kàdúrà sá lọ. Ó ní kan tóun sọ fún King White ni wípé kó jẹ́ kí àdúrà kúrò ní Nàìjíríà kàdúrà tó sọ̀rọ̀. Ó ní kan tóun sọ nìyẹn. Ó ní bọ̀ King White wá lọ sí platform kan lọ ń sọ wípé Kàrímọ́ ti sọ wípé kàdúrà sá lọ, òun dẹ̀ sọ wípé kàdúrà máa sá lọ, pé kó jẹ́ kó gba lọ́ọ̀yà fún àdúrà. Ó ní àti ìyá Mohbad náà, ó ní ìyá Mohbad sunkún wá bá òun. Ó ní nísìnyí bá ó ní.
Kò sẹ́ni tó lè bá ọmọ yẹn ṣe.
Àní kì í ṣe pé kékeré náà ṣẹ́ fúnra wọn lánàá tó òun náà fi King White náà fi ṣe topic ní kinní wọn lóru àná yẹn. Èpè ńláńlá òun ló ń ṣe fún King White.
àwọn Mo rí táwọn òòṣà àti tọ̀túnba náà tó ń kó fọ́túnba.
Ti sún ẹ ṣẹ́ tẹ́ rí.
Àyè gbogbo wọn ti ń sẹ̀sí, wọ́n ti ń sẹ̀sí burúkú.
Lọ́tún elégbò. Àwọn ti tán. Bùrọ̀ láti ẹ̀mọ́ kan tó ṣẹlẹ̀. Ìgbà tí wọ́n ti lé King White lọ́dọ̀ wọn OPC.
So
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, sister. Àwọn ọ̀rẹ́ ẹ̀ ní platform wa ń sọ, wọ́n wá l'opportunity lélẹ̀ fún King White báyìí pé tó bá sì gbàdúrà lọ sọ́dọ̀ bàbá, pé bàbá máa tẹ́wọ́ gba àdúrà, pé ní ti nǹkan tí àdúrà bá mọ̀ kàdúrà sọ fún bàbá. Àwọn platform ẹ̀ wá ń sọ wípé opportunity lélẹ̀ báyìí, kó tẹ̀lé bàbá ẹ̀. Kí wọ́n fẹ́ máa gba lọ́ọ̀yà fún òun ni gbogbo wọn jọ ń discuss ní platform wọn lánàá.
Ṣé tí wàá rí ìgbà tí
Pé àwọn sì máa ṣe kinní yẹn later yìí pé, but àwọn ò mọ̀ bóyá bàbá máa gbà kí àdúrà lẹ̀ pẹ̀lú wọn.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Ẹni sùúrù. Ìgbà tí wọ́n fi lé King White yẹn, so King White àti kinní tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀, kí náà ń porúkọ ẹ̀, 3070 pẹ̀lú Aries, wọ́n wá ń sọ̀rọ̀, àwọn yẹn ṣà ń sọ̀rọ̀. So Wùmí ti wá rí pé King White ti kúrò lẹ́yìn òun, ó wá ń comment lọ́ndà tèmi pé kọ́ má pe King White ní King White mọ́ o, kọ́ máa pè lẹ́rú White.
TV.
Gbogbo time táwọn yẹn fi ń bú King White, nígbà tó wá rí pọ̀rọ̀ yẹn ti wá bọ́ sórí fóun kó tó lọ grant interview, ó ti bọ́ sórí fóun. Mo rò pé àwọn Fálànà náà wọn ò dá sọ̀rọ̀ ẹ̀ mọ́, torí inú interview ẹ̀, ó ní Fálànà tóun lò àti bàbá ọmọ ìlú kan náà ni wọ́n, so wọ́n jọ níbi tí wọ́n ti, ó ní wọ́n ti parapọ̀. So Wùmí ti wá rí kinní yẹn sìn pé òun nìkan lòun dá wà báyìí. And ẹlẹ́ẹ̀kejì, Odùmọ̀ṣù, tí wọ́n bá sọ pé allegation pẹ̀lú Odùmọ̀ṣù, ó ti ń jọ gàtẹ́, ó ti ń fẹsẹ̀ méjì jọ gàtẹ́gàtẹ́ báyìí wípé Wùmí ni Odùmọ̀ṣù ń ṣiṣẹ́ fún. Wùmí ò níbi tó máa hide mọ́ sínsìn òun ní gbogbo interview tó ń grant.
Yeah, you are right, ma.
Òun ní gbogbo ní interview tó ń grant báyìí tó fẹ́ change the narrative. Lágbára Ọlọ́run, we are going to coroner inquest tomorrow. Oníkálukú àfẹnu ara ẹ̀ rojọ́ nísìnyí.
Ẹ má bínú, sister mi, ṣó nílé òsì ní live video ní ká wo movement wọn?
Ẹ̀bẹ́ yìí náà lẹ́ni kọ́ máa pe show àwọn tèmi.
No, wọ́n bọ́lẹ̀ lèmi ní kọ́ mute ni.
Ok, ẹ onílé sọ pé ibẹ̀ yẹn ó wà noisy, pé ó dẹ̀ ti rẹ̀ òun ò ní strength, ó ń báyọ̀ kan sọ́lẹ̀ kan.
Kankan tí bàdà láti lè á dì báyìí.
So
2:30 náà yàrá fẹ́ mú kúrò bẹ́ẹ̀.
Wùmí now, ó ti wà ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. Now àwọn Naira Marley ti ń bounce lé lórí ìsìn. Ẹ lọ sórí Instagram, wọ́n ti release gbogbo oríṣiríṣi, wọ́n ti ń sọ̀rọ̀. Maisi, àbí kí lorúkọ ẹ̀, Maisi jáde lánàá wá sọ́dọ̀ Westo, òun náà wá sọ títí ẹ̀. Ó dé stage kan, fẹ́ máa sọ kàtìkàtì, they said they should drop him. So oníkálukú ti máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí i. Ó ti dé kó orí ṣúṣu fùrọ̀, wọ́n ti fẹ́ là báyìí. So gbogbo èyí tí Kàrímọ́ ń ṣe tó ń sáré kiri yẹn, I will tell you for èmi o, Kàrímọ́ is the direct nurse tó ń fún Nigeria nurse ní instruction. Ẹ rí i pé ó máa tó débẹ̀, because I don't know why Karimo wants to I don't want why Karimo wants Adura to leave Nigeria before he can talk. Tí ọmọ yẹn bá gbọ́ ọ̀dọ̀ gọ́ọ̀mẹ̀ntì lọ, ọ̀ kó ṣe fídíò òun nìkan, kó sọ, kó jù síta, kó pín fọ́nrán yẹn káàkiri síta. I'm telling you this thing, bọ̀bọ́ yẹn wọ́n lè rí pa kọ́ńkọ́ tó sọ pé àwọn fẹ́ rí pa mọ́ ti já. So Wùmí, pẹ̀lẹ́ tiẹ̀ o. Ọlọ́run ò tiẹ̀ lè yọ ẹ́ nílé, because ẹni bá pani ní padà, ìpadà náà la máa fi pa ẹ́. Ìgbà tó ń náwó fún bàbá ń jẹ̀bù, you are spending Mohbad's money. You said it on your interview that you can control the internet, you can control the public. I want to see how you want to control us. This is why we have to support Yomi, because I don't know the reason why some other people, some other justice fighter will be sending all those people that want to fight for Mohbad away, to the extent that you went to go and carry the man láti máa ṣépè fún ẹni tó ń ṣiṣẹ́ fún ọmọ ẹ̀. Kódà o, kí gbogbo wa wo ọjọ́ ọ̀la, a lè máa ná owó lórí justice for Mohbad, ká má lè sọ pé ìkan báyìí la achieve. Yomi, the step you take, the Lord will be with you. Gbogbo ẹni tó bá ní kó ṣubú, òun ló máa ṣubú. Bíbélì ló sọ bẹ́ẹ̀ o. Ẹni tó bá ní kó kú, òun ló máa kú fún ẹ. Báíbù ló sọ bẹ́ẹ̀ o. Orí ẹ̀ ò dẹ̀ ní gbàbọ̀dé, ò dẹ̀ ní ṣiṣẹ́ ìṣe. If you are tired, God will bring another person that will take us to the promised land in Jesus' name. So anybody tó bá fẹ́ sọ̀rọ̀.
Ó láì ká máa gbọ́ ṣó nǹkan ṣe yìí lọ.